Tó wà ní ìtẹ̀dó yìí àti gbogbo ìlú yìí, mo ní ọwọ́ inú mi wá, mo gbé ọmọ gẹ́gẹ́ bí wòlíì aláṣẹ fún ìrẹ̀ yìí káìlìmù wà tábọ̀líkà wà sí dáyẹ̀mà. Mo gbé ọmọ gẹ́gẹ́ bí wòlíì aláṣẹ fún ìrẹ̀ yìí káìlìmù wà tábọ̀líkà wà sí dáyẹ̀mà. Mo gbé ọmọ gẹ́gẹ́ bí wòlíì aláṣẹ fún ìrẹ̀ yìí káìlìmù wà tábọ̀líkà wà sí dáyẹ̀mà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ó ti wá di gòbé báyìí o. Èyí tí Prophet Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé gbogbo òòṣà káàkiri àgbáyé, òun náà ni Bàbá Násìrì ti jáde pé òjíṣẹ́ Ọlọ́run tó bá ti ń gbé òòṣà mì, àwọn ò rò pé òjíṣẹ́ Ọlọ́run ni o. And also wọ́n tún wá ní Ọlọ́run white calling kò ń ṣe Ọlọ́run ti Kìrìsìtẹ́nì o, pé Ọlọ́run míì tún ni, pé ìpè funfun nẹ́nẹ́ ó tún yàtọ̀ sí tàwọn Kìrìsìtẹ́nì, pé àwọn kì í lo Bible. Òun ni bàbá yìí wá jáde pé tí òjíṣẹ́ Ọlọ́run bá ti ń gbé òòṣà mì, pé àwọn ò rò pé òjíṣẹ́ Ọlọ́run eléyìí tó máa gbé òòṣà mì káàkiri. Òun lè rí bàbá Ezekiel Ọ̀dẹ́dọ̀yìn tó ń lọ sí ilé òòṣà báyìí, tó ń pàṣẹ fún gbogbo àwọn òòṣà yẹn, bẹ́ẹ̀ náà pàṣẹ fún àwọn òòṣà Ísírẹ́lì náà, gbogbo ẹ̀ náà láwọn ti gbé mi báyìí. So ẹ̀yẹn máa fi comment yín sínú comment section, bó bá ṣe rí lọ́kàn yín, bẹ́ẹ̀ yín bá ṣe rò ẹ̀, ṣé Ọlọ́run pípé funfun nẹ́nẹ́ ó yàtọ̀ sí Christian tá à ń sìn yìí, àbí Christian míì ló tún wà? Ẹja àjọgbọ́ lẹ́nu bàbá Nasiri, torí bàbá yìí wọ́n ti yànnàná gbogbo òjíṣẹ́ Ọlọ́run tó ń gbó sàmì àti tí ò gbó sàmì, gbogbo ẹ̀ ṣáàjà àjọgbọ́.
Kí n tó parí. Gbogbo wa là gbọ́ tó ń ṣẹlẹ̀ láìpẹ́ yìí pé àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ sójú bọ̀, àbí wọ́n lọ sọ fún òrìṣà pé kò gbọdọ̀ mọ ẹ̀jẹ̀ wọn, àbí àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n lọ sójú bọ̀, wọ́n lọ sọ pé òrìṣà yóò gbọdọ̀ mọ ẹ̀jẹ̀ wọn torí òun mẹ̀jẹ̀ adìyẹ. Ìjẹ́ sí ẹ̀jẹ̀ ọmọ Ọlọ́run ṣé kò yàtọ̀ sẹ́jẹ̀ adìyẹ? Bí wọ́n bá jẹ́ ti èsùn, èsùn máa mẹ̀jẹ̀ wọn, wọ́n fẹ́ wọn kọ̀ náà ni. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run, so kiri kan ló wọ abẹ́ torí pé mo jẹ́ tọ́lọ́ kò lè ta mí. Kẹrẹ́ ẹ̀sàlẹ̀ lẹ́yà láwọn mi ìṣètò èṣù bó o lè rántí Ọlọ́run ṣe máa lọ sí ojúbọ tó wà wẹ́n. Èyí tí ò jẹ́ kí n lè sọ pé tó wà nínú Bíbélì ni nígbà táwọn BBC lọ interview rẹ̀, ó sọ nínú ìrìnàjò yẹn pé àwọn yìí ń ka Bíbélì, pé wọ́n fi Bíbélì tẹra mi. Ó ní èkejì, ó láwọn ọ̀dá sọ̀ sílẹ̀ pé tẹ́ǹpù ni wọ́n dá sílẹ̀. Ó ní ẹ̀kẹta, ó ní àwọn yìí sọmọ lẹ́yìn Kìrìsìtẹ́nì mọ́ ní àbùsẹ̀bùsẹ̀ kò ṣe dá sí mọ́nà, kò ṣe ṣe kí ni o. Àwọn èèyàn yìí media yìí dáa ò, tó bá jẹ́ pé kèsì media bá ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa sì máa lọ. Nínú ìjọ tí wọ́n bá ti ń ní wọ́n fẹ́ sọ testimony, èèyàn ni yóò di mic lọ. Tẹ́ bá lọ wo live ẹ ọ̀gẹ́dẹ̀ Èsìkẹ́ Ọ̀làwọ̀n mi, tí wọ́n bá ti fẹ́ sọ testimony ṣọ́ọ̀ṣì ẹ̀, ẹnìkan ni yóò di ọwọ́, yóò fọwọ́ òsì di mic mú. Ẹni tó ń sọ testimony kankan wọn ní fún ní mic. Sẹ́ni pé ó sọ gbogbo àwọn ọmọ ìjọ rẹ̀ bí ó fi wọ́n sí ní ìgbèkùn òrìṣà. Ẹni bá fẹ́ sọ testimony sì bí wàá gbé mic fún, wàá lè sọ táàmù tí ó parí bọ̀ nínú ìlànà tí wọ́n bẹ̀. Àwọn olórí testimony kì í hold mic torí mic yẹn òrìṣà ni. Ẹ wá wọn tó ṣẹlẹ̀, mo sì sọ lọ́dún tó kọjá bí ìbẹ̀rẹ̀ ọdún, mo ní mo rí pé ó gbé àdá, ó ń sá àwọn ọmọ ìjọ rẹ̀ lórí. Ta ló rántí nígbà náà? Olúwa sọ pé kì í sá àwọn ọmọ ìjọ ló ń sá lórí, pé ọjọ́ ọ̀la gbogbo àwọn tó ń tẹ̀lé ló ń bàjẹ́. Lẹ́yìn ẹ̀ làwọn ọmọ ìjọ ẹ̀ lọ san owó fún òrìṣà, wọ́n lọ gbàdúrà nídìí òrìṣà. Ẹ tó ní Babalọlá ìfẹ́, Babalọlá òkùnkùn, Adébóyè òkùnkùn, ẹ̀násí òkùnkùn, ẹ wo gbogbo wà láàyè. Ta ló gbàgbọ́ pé Christianity ní ìgbà àkókò yìí ní ìrànlọ́wọ́? Body of Christ ní ìdíkí ni o, ìrànlọ́wọ́.
Body of Christ, gba ìrànlọ́wọ́. Torí ní tó ṣẹlẹ̀ wọ̀nyí, ó kọjá ìmọ̀ àti òye ènìyàn. Ẹni tó sì wí báyìí, òun lọ sídìí òrìṣà. Nídìí òrìṣà yẹn, àwọn ọmọ rẹ̀ lọ òde òrìṣà. Àwọn olórìṣà náà wá lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ bẹ́ẹ̀ ajá síbẹ̀. Àwọn olórìṣà wá tún sọ wípé àwọn ti ṣọ́ọ̀ṣì ẹ̀ pa. Bẹ́ẹ̀ ni ọba ìlú yẹn ti ti ṣọ́ọ̀ṣì ẹ̀ pa. Wọ́n wá òun lè sọ pé Ọlọ́run funfun ni Ọlọ́run tí wọ́n ti ṣọ́ọ̀ṣì ẹ̀ pa tí ò ti tourism center òrìṣà pàṣẹ pé Ọlọ́run tó léwu ni. Tourism center tí ó lọ wá sórí. Ẹ má jẹ́ kí media ó sọ wá di wàhálà o. Media ti bà kankan jẹ́ o. Òun lọ, àwọn ọmọ ìjọ ẹ lọ sí tourism center lolóríṣà tó ló. Báwo lè ránṣẹ́ Ọlọ́run fi máa dé gbogbo ẹ̀dọ̀ òrìṣà ní òun kó òrìṣà yẹn mọ̀? Kí ló fẹ́ fòrìṣà gbé mi nígbà tó o bá ti gbé Jésù Kristi mi? Ó lọ Israẹli, ó lóun pé gbogbo ẹ̀ ní òkùnkùn tó wà nínú odò, ó lóun gbé mi. Ẹni bá ti ń gbé èṣù mi, èṣù ni o. Mo sọ fún yín nípa ẹwọ gbogbo ẹlọ́wọ́ ológo rẹ̀, ẹwọ gbogbo ẹrù tó bì lórí ẹrù rẹ̀. Bó o ní ìránṣẹ́ Ọlọ́run ti máa sọ pé òun gbé èṣù mi ní, torí èṣù ní òrìṣà ní ìní gbé èṣù mi o. Ẹ̀yin tí ẹ ti gbé Jésù mi, ẹ ní gbé èṣù mi o. Bíbélì wí pé ẹni tí ń gbénú wájú ẹni tí ń gbénú Jésù ní bó ni o tún máa dé ní òrìṣà wá dé ìdá ìdókòwò wá ní mo gbé mi. Christianity ní ìdí ìrànlọ́wọ́. A ní ìrànlọ́wọ́. Ọlọ́run ọdún tó kọjá, orúkọ ṣọ́ọ̀ṣì ẹ̀ ní Christ for All Soul Ministry. Nígbà tí ó tó dọdún báyìí, ó sọ pé ṣọ́ọ̀ṣì ti di God of White Calling, Ọlọ́run funfun. Kò dẹ̀ sí tó jẹ́ funfun ní Bíbélì bí kò ṣe pé mímọ́, ìpè tó dájú, ìpè mímọ́. Kí ni túmọ̀ Ọlọ́run funfun? Àwọn òrìṣà ní ìjọba ayé, ìjọba òkùnkùn. Ní tí mo torí ẹsẹ̀ lè ní pé Body of Christ ní ìdí ìrànlọ́wọ́, ní ìrànlọ́wọ́. Mo rí láìpẹ́, mo rí nínú àgbà nínú igbó. Olúwa sọ pé agbègbè tí mo rí yẹn pé ìgbà kan ń bọ̀ very soon, ayé ò ní rántí rẹ̀ mọ́, wọn ò ní wá gbàgbé rẹ̀. Gbogbo àjọ òkìkí tó ń ṣe kò ní ní ìtumọ̀ mọ́, àwọn èèyàn lójú rẹ̀ mọ́. Dàmínà ànádà, Dàmínà tó pariwo ọ̀dà òkìkí orí méjì òkìkẹ́ lọ èrèlú àgbáyé dà, ó ti lọ very sure. Ẹ máa wò, but a ní ìlànà gbàdúrà fún wa. Àdúrà tá a ní láti gbàdúrà tó wọ́n ní ìrànlọ́wọ́ gbogbo àwọn tó ẹ wá gbogbo àwọn tó ń tẹ̀lé ẹni tó lọ sí Ọ̀ṣun dọ̀tẹ̀, ó lọ Iléṣà, ó lọ sí Ọ̀yọ́. Kí ló dé tó lọ wọ ààfin Ọ̀yọ́, àwọn òrìṣà tó wà mẹ́kan ká lọ kó wọn? Bóun ni wọ́n ìránṣẹ́ Ọlọ́run sì máa lọ bá òrìṣà jà? Ẹ jẹ́ n sọ kankan fún yín o, ẹ̀yin ọmọ Ọlọ́run kárí ayé. Ní ayé àwọn bàbá wa, bí ẹnìkan bá ń sọ òrìṣà, ẹni tó ń sọ òrìṣà yẹn làwọn bàbá wa máa arrest, tó máa kó òrìṣà rẹ̀ wá, tí wọ́n á ṣe kí o, tí wọ́n á dáná sun. Ṣùgbọ́n ní ìsìn ìta wá rí nínú bọ́dọ̀ ká àwọn wòlíì máa lọ síwájú iwájú oríta,